Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo tí ẹ ti ń wò wá. Ètò Láyé Ọjọ́ Òun ni ẹ tún ní àǹfààní láti máa jẹ̀gbádùn lójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Orúkọ mi náà ni mo sì ń jẹ́ Bùnmi Òní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi ni atọ́kùn ètò Láyé Ọjọ́ Òun. Gẹ́gẹ́ bí ẹ ṣe wá mọ̀ pé lórí ètò Láyé Ọjọ́ Òun ni a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa àti bí a ti ṣe lè ṣe ìfarawé rẹ̀ sí ayé ọjọ́ òun. Ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò lónìí òun ni lórí ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa lábẹ́ òfin. Oníkálukú ló ní ẹ̀tọ́ tirẹ̀, òun la ní ká ṣe àgbéyẹ̀wò ní òní. Onímọ̀ nípa ìmọ̀ òfin, amòfin, wọ́n ti wà ní ìkàlẹ̀ níbí. Àwọn ni wọ́n máa máa yànnàná lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ yìí fún wa. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ bá wa ṣàfihàn ara yín kẹ̀kẹ́ àwọn ará ilé.
Ẹ ṣé. Ní kúkúrú, orúkọ mi ni Amòfin Moruf Balógun, tí mo jẹ́ igbákejì alága àwọn àwùjọ agbẹjọ́rò tá à ń pè ní Nigerian Bar Association ti Ìjẹ̀bú lápapọ̀. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo lá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí wípé kí ni a lè ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ẹni gangan?
Ẹ ṣé. Tá a bá ń sọ wípé ẹ̀tọ́ ọmọ èèyàn lábẹ́ òfin, a lè ṣe àpèjúwe gẹ́gẹ́ bí àwọn nǹkan tó yẹ wípé tá a bá ní ìgbàláàyè àbí tí ìjọba ò bá fún wa, ìgbélé ayé wa gẹ́gẹ́ bí èèyàn ó lè má nítumọ̀. Kò tí kì í ṣe pé kò tí ì lè nítumọ̀ ni, torí pé àwọn nǹkan ní nǹkan tó yẹ wípé a gbọ́dọ̀ ní láti gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn. Nǹkan tí wọ́n ṣe pè ní ẹ̀tọ́, ṣe mọ̀ wípé ẹ̀tọ́ ni wọ́n pè.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó yẹ pé tá a bá ní, ìjẹ́ ọmọ èèyàn wa ò lè nítumọ̀, òun náà ni. So àwọn nǹkan tí a fi lè ṣe àpèjúwe àwọn ẹ̀tọ́ yìí náà nìyẹn ní kúkúrú.
Kí wá ní àwọn àpẹẹrẹ ẹ̀tọ́ ọmọnìyàn tẹ́lẹ̀ mẹ́nu?
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá wo àwọn ìwé òfin tó pọ̀, ẹ jẹ́ ká wo ìwé òfin Constitution Nàìjíríà tí a ṣe ní 1999. Tá a bá wo ní Constitution yẹn, a máa rí àwọn ẹ̀tọ́ tó pọ̀ ńbẹ̀. Lára ẹ̀ náà ni right to life, ẹ̀tọ́ tá a ní láti gbélé ayé tí ò gbọ́dọ̀ sí èèyàn kan tó gbọ́dọ̀ gba ẹ̀mí wa lọ́nà tí ò bófin mu. Ṣe rí i pé tẹ́tọ́ yóò bá sí ńbẹ̀, a lè rí ilé ayé gbé.
A máa máa para wa ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀tọ́ tí a ní láti sọ̀rọ̀, tá a bá nílé ní kò sọ́mọ orílẹ̀-èdè gbọ́dọ̀ sọ̀rọ̀, a rí i pé a difficult fún aṣòro. So bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, látara ẹ̀tọ́ tí a ní láti sọ̀rọ̀ náà ni. Ẹ̀tọ́ láti sọ̀rọ̀, láti wá sórí ètò, láti sọ̀rọ̀, Láti fi èrò ọkàn wa hàn sí ìjọba àti sí ara wa, ara ẹ̀tọ́ náà ni.
láti fi èrò ọkàn mi hàn.
Ẹ̀tọ́ láti dìbò, láti díje. Bí a ṣe ń palẹ̀ mọ́ ìbò yìí tí ó ń bọ̀ lọ́dún tó ń bọ̀ yìí sìn, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, a lẹ́tọ̀ọ́ láti kópa. Òfin ní a lè kópa, a lè díje, a lè dìbò, a lè lọ wájú, a lè lọ ẹ̀yìn. Ẹ̀tọ́ tá a ní, freedom of movement, láti rìn síbi tó bá wù wá gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè. O lè lọ sékòó, o lè lọ sí Àbújá, o lè lọ sí tọ́ọ̀ lè wọ́n lẹ̀ fún ẹ ń bẹ̀ pé ah, ṣèbọ́ ọmọ Ìjẹ̀bú ni ẹ́, kí ló wá ṣe l'Àbújá? Tọ́ọ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ṣé ń bá mi lọ? Ẹ̀tọ́ tí a ní láti má jẹ́ kí àwọn èèyàn máa discriminate, ẹlẹ́yàmẹ̀yà, Freedom from discrimination.
Ẹlẹ́yàmẹ̀yà.
Tó o bá ti jẹ́ ọmọ Nàìjíríà, o ò gbọ́dọ̀, kò sẹ́ni tó gbọ́dọ̀ ṣe ẹlẹ́yàmẹ̀yà lórí ẹ. Bóyá torí pé o jọ́kùnrin, ẹ obìnrin là ń fẹ́ àfọkùnrin, ọkùnrin là ń fẹ́ àfọbìnrin, Yorùbá là ń fẹ́ àfọ Haúsá, Ìgbò là ń fẹ́, gbogbo ìyẹn òfin ní kò gbọdọ̀ sí ńbẹ̀. Àti àwọn ẹ̀tọ́ tó kù bẹ́ẹ̀ tá a lè kà tán tó wà lábẹ́ òfin yẹn.
Ǹjẹ́ àwọn òfin yìí tẹ́ mẹ́nubà, gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan, ẹ ní òfin tó yẹ pé a gbọ́dọ̀ gbẹ̀mí ara wa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àwọn òfin yìí, ǹjẹ́ wọ́n ń ṣe ìkápá wa pàápàá? Torí tá bá ní ká wò, àwọn tó ń jínigbé wọn ò ro tàwọn ẹ̀tọ́ yìí o.
Àwọn tó ń pa ni àwọn adigunjalè tó ń wọlé onílé tó ń pààyàn lórí pọ́n fẹ́ gba nǹkan ẹ̀, tó fẹ́ fipá gba nǹkan ẹ̀. Kí lẹ lè sọ sílẹ̀?
Ẹ ṣe rí òfin ní tá a bá wo section 33 òfin constitution Nàìjíríà tá a sọ yẹn, òfin yẹn ní a gbọ́dọ̀ rí èèyàn tó gbọ́dọ̀ gba ẹ̀mí ẹnì kejì ní ọ̀nà tí ò bófin mu. Ó túmọ̀ sí pé tá a bá wá rí ẹni tó gba ẹ̀mí èèyàn lọ́nà tí ò bófin mu yẹn, ẹni yẹn náà bí ìgbà tó ẹgbò náà ti tọ́ síyà nìyẹn. Lábẹ́ òfin kí wá ní ìjìyà ẹ̀? Pípa náà ni. Ẹni bá gba ẹ̀mí èèyàn lọ́nà tí ò bófin mu, pípa ni. So ó túmọ̀ sí wípé tá a bá wo ọ̀rọ̀ tí à ń sọ yẹn, àwọn ọ̀nà kan wà tó yẹ pé òfin fọwọ́ sí pé ẹni bá ṣe báyìí, ẹni bá ṣe báyìí, ẹni bá ṣe báyìí, a lè gba ẹ̀mí lẹ́nu ẹ̀, tí ò ní túmọ̀ sí wípé a ti tẹ ẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹni bá pààyàn lábẹ́ òfin constitution Nàìjíríà, pípa ni. Àbẹ́ lábẹ́ òfin Criminal Code Act tí tá à ń lò ní country, pípa ni.
Pípa ni.
Ẹni bá digunjalè, armed robbery, lábẹ́ òfin Nàìjíríà tá à ń lò yìí, pípa ni.
Ṣùgbọ́n tá a bá ní ká wò, kò fẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ dáadáa, nítorí àìmọye àwọn adigunjalè ló jẹ́ wípé wọ́n máa gbòmìnira lẹ́yìn òrẹ́yìn, ńgbọ̀ bá gbòmìnira wọ́n á tún padà sílùú, ìwà burúkú ọwọ́ wọn á tún wá lékenkà sí.
Ẹ ṣe rí gbogbo èyí tí à ń sọ yẹn, kì í ṣe wípé kì í máa ṣẹlẹ̀, torí pé tá a bá wo òfin síwájú sí i, a ní àwọn agbára kan tófin gbé fún àwọn èèyàn kan nínú àwọn adarí wa. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ààrẹ orílẹ̀-èdè yìí, òfin ní ààrẹ lè ṣíjú wo ẹni tí a ti dá ẹjọ́ ikú fún àbí tá a tiẹ̀ ti ní kó lọ ṣẹ̀wọ̀n látara ìwà ọ̀daràn tí ó ṣe. Irú ẹni bẹ́ẹ̀, táàrẹ bá dá ṣíjú àánú wò, à ń pè ní prerogative of mercy, irú ẹni yẹn máa wà nípò ẹni tí ò ṣẹ̀rí ni o.
Ṣe ti rí irú nǹkan tá à ń sọ, irú ẹni ẹ kó ti pààyàn rí, a dẹ̀ ti sọ, òfin dẹ̀ sọ pé pípa ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tán ti pa lẹ́sẹ̀kẹsẹ̀ kó má tún ṣe máa dúró?
Ẹ ṣe rí pé ọ̀tọ̀ ni wípé ilé ẹjọ́ ní ẹni yìí jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn, lọ pa.
Ìpànìyàn.
Ẹni yẹn ò tí ì lè ṣe é pa tí gómìnà state tí ẹni yẹn ti hùwà ọ̀daràn yẹn tí ò bá tí ì fọwọ́ sí pé kán pa.
Pé kàn pa.
Àwọn nǹkan táwa agbẹjọ́rò, àwa amòfin fi ń sọ pé àwọn gómìnà yìí, kí ni nǹkan tí ó ń dá yín dúró láti sáìn ní ìwé pé ẹ lọ pa ẹni lẹ́yìn tí ilé ẹjọ́ ti fòǹtẹ̀ tẹ́ pé ó jẹ̀bi ikú?
Fòǹtẹ̀lù. Bẹ́ẹ̀ ni.
So ìyẹn á bi àwọn gómìnà ni, kì í ṣe ẹjọ́ òfin. Òfin ti ní àti gbé lọ ilé ẹjọ́. Òfin ní ẹni tá a bá fẹ̀sùn kàn pé eléyìí pààyàn lọ́nà tí ò bẹ́ fún mi, a lè sáré pa bẹ́yẹn, á mú lọ ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Because nínú àwọn ẹ̀tọ́ tẹ́ni nínú wípé ilé ẹjọ́ á gbọ́ tọ̀sún, á gbọ́ tòsì.
Ọ̀tún agbọ́tòsí.
Ẹ̀tọ́ ni láti gbọ́ tẹnu ẹni tí a fi ẹ̀sùn kàn. A ti fi ẹ̀sùn yìí sùn ẹ́ pé o ṣe nǹkan báyìí lábẹ́ òfin, ó yá, ìwọ náà wá sọ tiẹ̀.
Báyìí ṣé lóòótọ́ ni?
Ó gbọ́dọ̀ sọ tiẹ̀. Torí ẹ̀ ní òfin ní ẹ gbé lọ ilé ẹjọ́. Tá a bá délé ẹjọ́, tá a bá gbọ́ tọ̀tún, tá a gbọ́ tòsì, adájọ́ tó pa ó jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ẹ́, ó yá, ẹ lọ pa.
Àwọn ẹlòmíì tiẹ̀ máa ń sọ wípé bóyá olùjẹ́jọ́ tí ò bá rówó gba agbẹjọ́rò tó tiẹ̀ lè rojọ́ fún, wípé ìjọba lè pèsè agbẹjọ́rò fún, jẹ́ lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, kì í tẹ́ ṣèjọba nìkan. Nínú àwọn nǹkan tí ẹgbẹ́ tiwa ń ṣe, ẹgbẹ́ agbẹjọ́rò NBA, a ní ẹ̀ka kan tá à ń pè ní Human Rights Department. Àwọn tá a bá rí wípé wọ́n ń jẹ́jọ́ tán lówó àti gba lọ́ọ̀yà, tán lówó, ẹ jẹ́ ká fàlà sí ọ̀rọ̀ yẹn o, tán lówó àti gba lọ́ọ̀yà, a máa ń ṣèrànlọ́wọ́ àti fún wọn ní lọ́ọ̀yà tó máa lọ ṣojú wọn ní ilé ẹjọ́.
Tí wọn ò lówó, ṣá dẹ̀ ṣojú wọn dáadáa.
Àbà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni chairman ti Ìjẹ̀bú Òde, chairman Human Rights Committee. Torí pé bí ẹjọ́ yẹn ṣe ń lọ náà, a máa wò ó bóyá lọ́ọ̀yà tí a ní kó lọ ṣojú ẹni yẹn, bóyá ó ń ṣe déédéé àbí kò ṣe déédéé. A máa wò ó lábẹ́ òfin, ó pé ó ń ṣe déédéé, ó dẹ̀ yẹ lọ́ọ̀yà tó ká ojú tó irú ẹni tí wọ́n fi ẹ̀sùn pé ó pànìyàn sùn, tá a ti mọ̀ wípé tó bá sọ pé ó jẹ̀bi ikú ni, lọ́ọ̀yà tá a máa mú tì pé lọ ṣe ìrànlọ́wọ́ fún ẹni ilé ẹjọ́, ó gbọ́dọ̀ jẹ́ lọ́ọ̀yà tó dángájá, tó dáńtọ́.
Òṣùwọ̀n. Gbẹ́jọ́ ẹ̀ rò.
So gbogbo ẹ̀ náà àá wò sọ́tún, àá wò sósì.
Ẹ ṣeun bàbá wa. Tá bá ní ká wá wò lóde òní, a rí wípé àwọn èèyàn ń gbẹ̀mí ara wọn gànjẹ́. Èèyàn ní ẹ̀tọ́ lábẹ́ òfin pàápàá Láti gbẹ̀mí ara ẹ̀.
Ẹ ṣe rí, a ní fẹ́ jẹ́ káwọn èèyàn wò wípé èmi mo lẹ̀mí mi.
Tó bá ṣe òun mi mo ṣe lè ṣe.
Lábẹ́ òfin kò rí bẹ́ẹ̀. Ìjọba ló ní ẹ̀mí wa, torí ẹ̀ ní ojúlówó iṣẹ́ àkọ́kọ́ tí òfin gbé lé ìjọba lọ́wọ́, òun náà ní ìmáa dáàbò bo ẹ̀mí àti dúkìá. Torí pé ẹ̀mí àwa tá a wà ní Nàìjíríà yìí, ìjọba ló ní. O ò gbọ́dọ̀ fọwọ́ ara ẹ̀ gbẹ̀mí ara ẹ̀. In fact, ṣe mọ̀ wípé ẹni bá gbẹ̀mí ara ẹ̀ tó bá ti kú, kò sí case nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lábẹ́ òfin, òfin ní ẹni bá gbìyànjú àti gbẹ̀mí ara ẹ̀ tó ti wà tó lè jẹ́ kí ẹ̀mí yẹn bọ́, ṣùgbọ́n tẹ̀mí yẹn ò bọ́, tá a bá mú a ní fún lówó o, a ní fún lé ẹ̀wọ̀n ni o.
Bọ́. Ẹ̀wọ̀n lẹ́tún máa fún un.
A tún lọ ẹ̀wọ̀n ọdún kan.
Ah.
Bẹ́ẹ̀ ni, torí pé tí ò bá lọ ẹ̀wọ̀n ọdún kan, àwọn tó kù, ẹnìkan tiẹ̀ sọ́gbà kan pé ẹni bá fẹ́ commit suicide, kíjọba fún lówó, àní ìjọba ò lè fún lówó. Tẹ́nìkan bá ṣe bẹ́ẹ̀, tó bá bẹ́ sómi, tó mú kíní, tó mú kejì, tá a gbé dìgbàdìgbà, tára ẹ̀ yá, tán fún lé, tán fún lówó. Ìjọba ti ṣílẹ̀kùn ìwà tó yẹ pé apá ìjọba gan ò ní ká, wọ́n ti ṣílẹ̀kùn ẹlẹ́nìyẹn. Lòfin ní ẹni bá gbìyànjú àti gba ẹ̀mí ara ẹ̀, tó dẹ̀ ti wu ìwà, bóyá ẹni gbé májèlé jẹ, tá a wá sáré gbé lọ ilé ìwòsàn, tó bá ti gbádùn, á gbé lọ ilé ẹjọ́. Ó ti ṣẹ̀ sófin nìyẹn, á fi mú kọ́ta òfin, ẹ̀wọ̀n ọdún kan ni o, lábẹ́ òfin tí à ń pè ní Criminal Code Act ní Nàìjíríà tí a wà yìí. So lábẹ́ òfin, a gbọ́dọ̀ dánrọ́ ẹ̀wò, a gbọ́dọ̀ gbẹ̀mí ara.
A gbọ́dọ̀ gbìyànjú àti gbẹ̀mí ara wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wa. Tá bá wá ní kàwé, ètò ìdìbò ló ń bọ̀ lọ́nà yìí. Oníkálukú wọ́n ti ń palẹ̀ mọ́, àwọn tó wùn láti díje, àwọn tó wùn láti gbégbá ìbò, àwọn olùdìbò pàápàá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò pé àwọn tí wọ́n ń gbégbá ìbò, àwọn olùdíje, àti ń wò wípé ohun tó bá kú máa tún di àsìkò náà, ó ń dé tán nísìnyìí, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní pín gàárì sáṣẹ́ẹ̀tì kan, ìrẹsì kóńgò kan, òróró sáṣẹ́ẹ̀tì. Wọ́n bá ti pín gbogbo yẹn, wọ́n tún ti fi gba kinní lọ́wọ́ wa. Kí ǹjẹ́ olùdìbò pàápàá ní ẹ̀tọ́ tirẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀, bóyá àwọn ọ̀dẹ̀ mọ̀ náà ṣe ló jẹ́ wípé a kàn máa dìbò fún àwọn?
Ṣe rí ọ̀rọ̀ ìbò, ọ̀rọ̀ kan tí a gbọ́dọ̀ máa sọ lóòrèkóòrè gẹ́gẹ́ bí àsìkò tí a wà yìí, àsìkò pé à ń gbáradì láti dìbò, láti yan àwọn olórí tuntun fún orílẹ̀-èdè wa Nàìjíríà àti fún àwọn ìpínlẹ̀ míì tó wà ní Nàìjíríà.
Kóòrè. Fún ètò
A ní ẹ̀tọ́ láti dìbò, láti díje, ṣùgbọ́n síwájú kí n tó lọ sínú ẹ̀tọ́ yẹn, òfin làálẹ̀ pé àwọn wo gan ló lè dìbò, ló lè díje. Alákọ̀ọ́kọ́, kéèyàn tó lè dìbò lábẹ́ òfin, kó tó lè díje, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Nàìjíríà. Ẹni tí kì bá ṣe ọmọ Nàìjíríà kò lè dìbò, kò lè díje. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ ti pé ọdún 18 gbáko, tá a máa rí ìwé ẹ̀rí, ọ̀ tá a bá rí ìwé ẹ̀rí, tá a máa rí ìdánilójú látọ̀dọ̀ àwọn tó bí pé ẹni báyìí ti pé ọmọ ọdún 18.
Ṣùgbọ́n a máa ń gbọ́ pé lápá òkè ọ̀yà, àwọn ọmọ kéékèèké mọ̀pọ́n máa ń bímọ.
Òun náà là ń sọ yìí pé ẹni tí ò bá tí ì pé ọmọ ọdún 18 lábẹ́ òfin constitution àti lábẹ́ òfin tí a mọ̀ọ́mọ̀ gbélẹ̀ fún ètò ìbò tá à ń pè ní Electoral Act 2022, irú ẹni bẹ́ẹ̀ ò lẹ́tọ̀ọ́ àti dìbò, kò lè díje.
Pé ọmọ ọdún ìdìbò
Tá a bá mú, àfojú balẹ̀ ẹjọ́, á fi mú kọ́ta òfin. Bákan náà, ẹni fẹ́ dìbò, ó gbọ́dọ̀ ti ní káàdì pélébé sí INEC, wàá ti lọ forúkọ lẹ̀ Wọ́n á ti fún ẹ ní voters card síwájú kó o tó lè dìbò.
sílẹ̀.
Tó o bá jẹ́ ọmọ Nàìjíríà, tó o bá jẹ́ bóyá ọmọ ọdún 30 ọdún, tó o bá ní káàdì ìdìbò, o ò tí ì lè dìbò.
Dìbò.
O lè ní ọmọ Nàìjíríà ní mí, mo ti pọ́ mọ́, mo ti lé gan ní 50 ọdún, ṣùgbọ́n ò ní káàdì ìdìbò, o ò lè dìbò. Bákan náà, kéèyàn tó lè dìbò, kó tó lè díje, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gbé ní Nàìjíríà. Tó o bá jẹ́ ọmọ Nàìjíríà, tó o ti lé ní ọmọ 18, tó o ní káàdì ìdìbò, ṣùgbọ́n gbà ìdìbò tó o sí Nàìjíríà, tó wà ní lókè òkun, o lè dìbò.
Lẹ́tọ̀ọ́.
Àwọn kan tiẹ̀ ń pariwo pé kí ìjọba ṣètò fún àwọn ọmọ Nàìjíríà.
Káwọn náà lè máa dìbò lọ.
A lè òfin lọ́wọ́lọ́wọ́ báyìí là ń gbé jáde.
Tó o bá fẹ́ dìbò díje pé o jẹ́ ọmọ Nàìjíríà, o dẹ̀ ti pé ọmọ 18 ju bẹ́ẹ̀ lọ, o ní káàdì ìdìbò, o gbọ́dọ̀ padà wálé.
Wálé.
O gbọ́dọ̀ padà wálé wá dìbò. Ẹ̀tọ́ tá a ní láti dìbò, láti díje, ẹ̀tọ́ tí constitution fi àyè tó fọwọ́ gbà ní.
Tó là kalẹ̀ ni.
Torí pé nínú ìjọba àwa ara wa tá à ń pè ní democracy, àwa èèyàn tá à ń dìbò ní òfin gbé agbára fún.
Àwa olùdìbò ni.
Àwọn olùdìbò ní òfin gbé agbára fún, torí wípé àwa la fẹ́ fi agbára wa, àwa la fẹ́ fi káàdì ìdìbò wa gbé ẹni tí a mọ̀ pé kájú ẹ̀, a fẹ́ fi gbé wọlé.
Ẹ ṣùgbọ́n fífowó ràbò ńkọ́?
Ṣé fífowó ràbò, olùdíje tí ò bá kájú ẹ̀ ló máa ń wá ọ̀nà láti gba nǹkan tí ò tọ́ sí. Bákan náà, a tún ń rọ àwa tá à ń dìbò náà, torí pé àwọn owó tá à ń gbà yìí ń kó bá wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn owó tá à ń gbà yìí, àwọn ráìsì cup 2, a mọ̀ wípé ìlú yìí ó dáa, ká má sọ míì, a tún ń bẹ Ọlọ́run kó tún dáa sí i, ṣùgbọ́n ká pebi mọ́ nítorí ọjọ́ ọ̀la.
A fi ń ta ẹ̀tọ́ wa dànù náà ni. Ká má sọ míì. Àmín. Torí ọjọ́ ọ̀la lónìí.
Tá a bá pebi mọ́nú lénìí, ẹni bá fẹ́ díje bá gbébò, a ní ìdí ìrẹsì ẹ, a ní ìdí kóńgò, a ní ìdí 1,000 ẹ.
Hmm. Hmm.
Kí ló fẹ́ ṣe tá a bá dìbò gẹ́gẹ́ bí gómìnà, gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí ọmọ tó máa, ẹni tó máa lọ ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin?
Ẹ ṣùgbọ́n tán bá sọ fún wa pé nǹkan tán fẹ́ ṣe náà nìyẹn, tán bá dọ̀hún tán dọkọ mọ́ wa ń gbá ńkọ́?
Tá a bá tí gbowó, torí pé a kàn wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wọ ẹ̀wò ìsàlẹ̀.
Lókè lẹ́ ń wò, ẹ wo sàlẹ̀.
Ṣé rí àwọn tá à ń bú yìí náà, tá a bá wọ́n ní tá a bá bẹ́ ẹlẹ́hàn wí ká tún bẹ́ẹ̀ ni ẹlòmíín nù wọn, àwa tá à ń dìbò á ti sọ di onígbèsè ayérayé síwájú kó tó wọlé.
Ká bẹ́ràn wí. Kó tó wọlé.
Bẹ́ẹ̀ ni ẹlòmíín á yáwó ní báǹkì 10 ju bẹ́ẹ̀ lọ, ẹlòmíín á ta lé, á tọ̀nà.
Hmm. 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 Hmm.
Gbogbo àwọn owó tá à ń sọ, àwọn wo ni wọ́n ń gbà lọ́wọ́?
Ó sú mi, báwa náà ni.
Àwa tá à ń dìbò náà ni.
Hmm.
So tó bá wá wọlé yẹn, wọ́n á rí wa pé bíi pé àwọn eléyìí dájú, torí pé adájú wọn ń gbà táwọn náà ń ṣe ìkéde ìdìbò.
Hmm. Hmm. Hmm.
Ṣùgbọ́n ẹni tá a gbowó lọ́wọ́ ẹ̀, tá a gbà rẹsì lọ́wọ́ ẹ̀, tá a gbà nkàrà lọ́wọ́ ẹ̀, tá a gbà fìlà tó wá, ta ni kí ló fẹ́ ṣe, járí manifestos ẹ̀.
Hmm. Hmm.
Tó bá wọlé gan àti má ṣe dáadáa gan ẹ̀rọ àbà.
Hmm.
A wò pé àwọn tá a fún lówó tán láwọn ò fẹ́ owó yìí, tá a fún láǹkàrá tán láwọn ò fẹ́, tá a fún 1,000 tán ní rárá àwọn ò, tá a dẹ̀ mọ̀ pé bí ń pa wọn, ṣùgbọ́n tí wọ́n rọ́jú, àwọn eléyìí ò ṣeé ṣe o.
Láwọn ìgbà yìí. Hmm.
Bẹ́ẹ̀ ni, torí pé tá a bá ti gbowó lọ́wọ́ ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ní tí ẹnu bá jẹ ojú àtì.
Ojú àtì.
Ẹni tẹ́ ẹ ti gbowó ẹ̀, tẹ́ ẹ ti gbowó ẹ̀, tẹ́ ẹ gbowó ẹ̀, tẹ́ ẹ tó wá di pé ó jàjà rápálá wọlé, ó máa kọ́kọ́ change number ẹ̀ tẹ́ ní rí pé.
Hmm. Gbogbo gbèsè tó tiẹ̀ lẹ̀, á kọ́kọ́ wá bó ṣe máa san gbogbo ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ẹ bá sọ pé ọ̀nà lè yín ò dáa, bó ṣe máa wà nìyẹn.
Kò bá àjọ̀dún 4 ló kọ́kọ́. Mhm.
Ẹ bá ní hospital kò sí paracetamol ńbẹ̀, bó ṣe máa wà náà nìyẹn.
Hmm.
Ẹ bá ní school òjò ń rọ̀, wọ́n ṣe máa máa jókòó sí abẹ́ igi náà nìyẹn.
Hmm.
Torí wípé àwọn nǹkan tá a ti ṣe síwájú ọjọ́ ìdìbò, àwọn àjẹbọ ẹ̀ là ń rí yẹn.
Hmm. Hmm.
Bẹ́ẹ̀ ni.
Hmm.
So ẹ jẹ́ á rọ́jú ká pebi mọ́nú torí ọjọ́ ọ̀la fún àwa àti fún àwọn àrọ́mọdọ́mọ wa náà.
Hmm. Mọ̀ wá, ẹ ṣeun bàbá wa. Tá bá wá ní ká wò, ǹjẹ́ kò ṣe é ṣe, èmi wò pé ṣé kò òfin yẹn mi rò pé ó wà ńlẹ̀ báyìí, tó bá dẹ̀ wà ńbẹ̀ mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi. Tá bá ní ká wò ní táwọn tá a dìbò fún, fún àpẹẹrẹ bóyá bí àwọn kánsẹ́lọ̀ wa ní àwọn ìjọba ìbílẹ̀, bóyá a ti dìbò fún wọn, ó yẹ kí wọ́n ṣe títì àdúgbò wa, kó tiẹ̀ jẹ́ wípé wọ́n lè máa dọ̀dà sí i, kán tiẹ̀ máa da iyẹ̀pẹ̀ sí i kó ṣe é rìn fọ́kadà àti fún mọ́tò, bóyá fún àwọn tó ń lọ sóko, wọ́n á lè ráyè máa kó àwọn èrè oko wọlé. A wá rí i pé wọn ò ṣe nǹkan tá a yàn wọ́n síbẹ̀ fún. Ṣé kò lẹ́tọ̀ọ́? Ṣé a ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀? Ṣé báwa la dìbò fún wọn tán fi wọlé? Ṣé a lè dẹ̀ lè sọ pé a fẹ́ mọ́, ẹ yọ kúrò, ẹ bá wa fẹ́ lòmíì sí i?
Bẹ́ẹ̀ ni. Ẹ kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ mọ́ yẹn náà, ẹ gbọ́dọ̀ ti wà nípò ẹni tí ẹnu ẹ gbà àti sọ pé ẹ fẹ́ mọ́.
Bíi ti báwo?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ti sọ síwájú, ẹni tẹ́ ẹ ti gbowó ẹ̀, tó ti ta mọ́tò, tó ti ta lé, tó ti yáwó ní báǹkì bíi 10, bíi 11, tẹ́ ẹ ti gbowó ẹ̀ lè sọ pé ẹ̀yin gan ẹ̀ tí ẹ mo sọ ní pé tẹ́ ẹ bá wà nípò ẹni tí ẹnu ẹ gbà àti sọ pé ẹ fẹ́ mọ́.
Mm. Mm. Mọ́.
Because lábẹ́ òfin, àwọn tá a bá yàn, bóyá councillor àbí àwọn House of Rep àbí àwọn Senate, Òfin ní tó bá ṣiṣẹ́ tá a rán wọn, a lè pè wọ́n padà. Recall ni a máa ń pè lábẹ́ òfin.
Hmm. Hmm.
A lè pè wọ́n pé ìwọ yìí, a ti fi ẹ́ síbẹ̀ ọdún 2 ti kọjá, a ríṣẹ́ ẹ̀, a rò pé ó kájú ẹ̀, máa bọ̀ nílé.
Hmm. Hmm.
A procedure wà, ètò wà lábẹ́ constitutional library.
Lábẹ́ òfin.
Ṣùgbọ́n ìyẹn tá a bá wà nípò ẹni tí ẹnu ẹ̀ gbà ni.
Tẹnu wa gbọ́rọ̀.
Ṣé ẹni tó ti gba ìrẹsì 10, àbẹ́ni tó ti gba aṣọ, àbẹ́ni tó ti gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹni tó wà níbẹ̀, ẹnu wa ò ní gbà.
Hmm. Hmm. Hmm.
So a tún máa padà síbi nǹkan tá a sọ lẹ́ẹ̀kan wípé àwa tá à ń dìbò, òfin ti fún wa lẹ́tọ̀ọ́ even lábẹ́ òfin gan ká àtúgbò pa fẹ́ dìbò, ìwà ọ̀daràn ni.
Hmm.
Tá a bá wo òfin Electoral Act 2022, tá a bá tàbò, tá a bá ràbò àti olùtàbò àti lábẹ́ òfin, ẹ̀yin méjèèjì, ẹ má jà ní àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì ọ̀daràn ni lábẹ́ òfin.
Tá tàbó wa àtolùrà. Hmm. Hmm.
Àti olùtàbò àti olùràbò tófin bá mú yín, ẹ tọ́ síyà lábẹ́ òfin.
Ràbò. Hmm.
Yàtọ̀ sí pé bóyá à ń ba future ara wa àti àwọn ọmọ wa àti country wa jẹ́, lábẹ́ òfin gan tá a bá mú yín, ẹ tọ́ síyà lábẹ́ òfin.
Mọ wá. Hmm.
So òfin yẹ kí a bọ́ síbẹ̀ ká wò ó pé ta ló lè ṣèlú yìí dáadáa síwájú ju bí ó ṣe wà lọ.
Hmm. Lọ.
Ẹni báyìí ni a ti wò ó sọ́tún, a ti wò ó sósì. Ẹni ẹ̀gan tẹ́ ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ tó bá wọlé, á láàánú ẹ̀yin mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí pé tẹ́ ẹ bá ní àǹfààní gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ wà ní ẹ̀ka ìròyìn, tẹ́ ẹ bá pe àwọn tá à ń sọ pé wọ́n ń ṣe gbá wọ́n ń ṣà, tẹ́ ẹ bá bi wọ́n náà, àwọn náà rí nǹkan sọ.
Wọ́n á rí sọ.
Torí àwa tá à ń dìbò, wọ́n rí wa gẹ́gẹ́ bíi pé àwọn eléyìí ti ìwà ọ̀dájú wà lára wọn.
Wọ́n
Ẹlòmíì àti ẹ̀ ní ò bá àkójú ẹ̀ kó o kájú òṣùwọ̀n, tó o bá tí ì lówó lọ́wọ́ tó o máa fún wa.
tó bá ti lówó lọ́wọ́. Hmm.
Ẹlòmíì á ní even kó o dọ̀dà sí gbogbo títì, tó o bá tí ì dọ̀dà kùn wa, o ò tí ì kájú ẹ̀ lọ́dọ̀ tiwọn ni.
Hmm. Hmm.
So irú àwọn nǹkan báyìí náà ló wà nílẹ̀. Lábẹ́ òfin, a gbọ́dọ̀ tàbò, a gbọ́dọ̀ ràbò. Àwa tá a bá ti ń tàbò ràbò, a ti ṣe ẹ̀tọ́ tí a ní láti dìbò, láti díje àti ṣìlò lábẹ́ òfin nìyẹn.
Hmm.
A dẹ̀ ti tọ́ síyà lábẹ́ òfin.
Hmm. Ẹ ṣeun bàbá wa. Ní àkókò bá wa ṣọ̀rẹ́ mọ́, wọ́n ti ń sọ fún mi pé ìta tí ń lò ti ń pẹ́ jù. Ṣùgbọ́n kó tó di pa máa lọ, mo fẹ́ ká wo eléyìí. Ní orílẹ̀-èdè wa, òfin, kí n má ti sọ pé òfin, ààrẹ fòǹtẹ̀ lu ẹ̀tọ́, báwo ni mo ṣe sọ, kò kéré jù láti dìbò yẹn ni pé àwọn ọ̀dọ́.
Okay.
Ṣùgbọ́n tá bá ní ká wò lóde òní, àwọn àgbàlagbà ló sì ń gbégbá bo àwọn fún àwọn ọ̀dọ́ láàyè. Kí ló fà á? Ṣé ọ̀dọ́ ò lẹ́tọ̀ọ́ láti dìbò ni? Wọn ò lẹ́tọ̀ọ́ láti gbégbá ìbò ni?
Tẹ́ ẹ bá ní àwọn àgbàlagbà ò fún ọ̀dọ́ láyè, bóyá kí n ní mi ò agree.
Hmm.
Torí wípé a ti rí ẹgbẹ́ òṣèlú tó kéde wípé ilé ẹgbẹ́ òṣèlú wa o, ọ̀dọ́ ò láyè ń bíbá àti rí.
Mo gba àlejò kan tó jẹ́ ọ̀dọ́ nílùú Ìjẹ̀bú-Òde. Wọ́n sọ lórí ètò wípé àwọn bàbá àṣàlẹ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú, wọn ò fààyè fáwọn ọ̀dọ́. Wípé wọ́n máa sọ fún àwọn ni wípé kò tí ì kùn ẹ̀, kò tí ì tásìkò ẹ̀, sì lọ jókòó ná.
Àwa ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbàpótí o, tí wọ́n ń dìbò, tí wọ́n ń díje. Ṣé ó ti yé yín? So ibi tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ wípé ní ẹgbẹ́, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ní internal affairs wọn, bí wọ́n ṣe ń yan ọmọ oyè tó máa díje.
Bẹ́ẹ̀ni, jojú wọn.
Even òfin gan ò ní wo bí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ṣe fẹ́ yan ọmọ oyè ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ilé ni ní abẹ́ electoral 2022. Wọ́n á ní domestic affairs party kọ̀ọ̀kan ni pé bá a ṣe fẹ́ yan ọmọ oyè fún ìdíje tó ń bọ̀ yìí, àárín ara wa ni.
Hmm. Àárín wa ló wà.
Tó bá jọ̀dọ̀, tó bá járúgbó, kó ṣáà ti jẹ́ ẹni tó kájú ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Hmm. Ẹ ṣeun bàbá wa. Ẹ kí wá ní ọ̀rọ̀ àmọ̀ràn yín fún àwa olùdìbò, fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ lórí ẹ̀tọ́ wa.
Ṣé rí ẹ̀tọ́ tá a ní láti dìbò, láti díje, ẹ jẹ́ kí a lò ó pẹ̀lú ìlànà tí òfin là lẹ̀. Ẹ má jẹ́ á tàbò wa, ẹ má jẹ́ kí wọ́n ràbò wa. Ẹ jẹ́ kí á di ìbò yìí bí ìgbà tó yẹ pé eléyìí ní ìbò tá a máa fi gbá Nàìjíríà lẹ̀.
Là.
Bẹ́ẹ̀ ni.
Hmm.
Eléyìí àwa tá a bá ṣe bẹ́ẹ̀, àwa tí a ṣe á dà fún wa, à á rí àjẹbọ ẹ̀ ń dáadáa. Àwọn ọmọ wa tó ń bọ̀ gan ṣàdúrà fún wa.
Hmm.
Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká dìbò yìí pẹ̀lú ọpọlọ pípé, ká má ràbò, ká má tàbò, Ká dẹ̀ gbàdúrà sí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé gan.
Mo lérò pé tá bá tún pè yín nígbà mi, ẹ máa ní àǹfààní láti jẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, adúpẹ́. Tó ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Gbogbo wa ló yẹ ká ti mọ ẹ̀tọ́ wa báyìí lábẹ́ òfin. Èmi rí ọgbọ́n kan àbí méjì kọ́ nínú ètò tèní. Mo lérò pé ẹ̀yin pàápàá ti rí ọgbọ́n kan dìmú nínú ètò tèní. Àwa olùdìbò, bá a ṣe ń gbáradì fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí amòfin wa ti sọ, ẹ má jẹ́ ká tàbó wa. Wọ́n ní ọjọ́ ọ̀la àwọn ọmọ wa òun ni a fẹ́ tàdánù yẹn tá a bá ti ta ìbò wa. Nítorí náà ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ jẹ́ ká pa ebi mọ́nú lónìí ká ba lè jẹ ọ̀rọ̀ ẹ̀ lọ́la. Eléyìí ni mo wá fi ń ṣe lọ lórí ètò fún ti tọ̀sẹ̀ yìí. Orúkọ mi ò yí padà, Bùnmi Òní, òun náà ni mò ń dágbére fún yín pé ó dìgbà ká fi re pàdé, ó dìgbà mìíràn.